Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 13 oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní rọ àjọ INEC tòun ti àwọn ẹ̀jọ́ ìkànìyàn báyìí láti tètè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọba aláyé pátápátá lórílẹ̀-èdè Nàìjíríà o. Ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ti padà wá oògùn sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àrùn ṣẹ̀jẹ̀dọ̀lẹ̀ léyìí tó wà lára àwọn èèyàn nílẹ̀ yìí. Nnamdi Kanu tí ń ṣe adarí fún ẹgbẹ́ IPOB ti bẹnu àtẹ́ lu bí ìpànìyàn ti ṣe ń wáyé lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí. Ọmọlẹ́yìn Nnamdi Kanu ìyẹn Simon Ekpa mà ti ń jẹ́ kó di mímọ̀ fún ìjọba àpapọ̀ báyìí wípé bí wọn ò bá gbà lẹ́rọ̀ kí ìlú Biafra kó lọ láìsí wàhálà, wọn yóò gbà pẹ̀lú ogun. Àwọn agbébọn ṣe ìkọlù ní ìpínlẹ̀ Ògùn, pẹ́nìkan ṣàwọn méjì méjì míì léṣe ń bẹ̀ o. Ẹni tó ń kólẹ̀ kó dọ̀tí kan ní ìpínlẹ̀ Èkó ti padà pẹ̀lú míì lẹ́yìn ìgbà tí ìjà àìyedè kan bẹ́lẹ̀ láàrin àwọn méjèèjì ń bẹ̀ o. Ilé-ẹjọ́ ti padà pàṣẹ báyìí pé kí wọ́n lè yẹgi fáwọn mẹ́rin kan látàrí ìwà ìgbìyànjú àti pànìyàn tóun ti olè jíjà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé owó léyìí tó tó bílíọ̀nù 55 dọ́là làwọn ṣetán láti kó fún àwọn ilẹ̀ adúláwọ̀ láti ṣe ìgbìyànjú tóun ti ìdàgbàsókè fúnra wọn. Nínú ìròyìn eré ìdárayá, adarí ayò lórí pápá kan ló ti padà nawọ́ ilé fún báyìí lẹ́yìn ìgbà tó fẹ̀sùn kàn wípé níṣe ni ó yọ káàdì ìkìlọ̀ tó tó bí 15 fún àwọn ikọ̀ agbábọ́ọ̀lù kan lórí pápá lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti YouTube wa ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ lórí Facebook, bákan náà lórí ti Instagram ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ìyẹn Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ báyìí fún àjọ INEC tí wọ́n ti àjọ lẹ́yìn tó ń rí sí ìkànìyàn nílẹ̀ yìí láti tètè ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọba aláyé lẹ́yìn tó wà lórílẹ̀ Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn ọba aláyé lábẹ́ àbúradà ẹgbẹ́ tí a mọ̀ sí National Council of Traditional Rulers in Nigeria NCRTCN. Àròyìn náà ló tẹ̀wájú báyìí wípé yàtọ̀ sí àwọn abala ilé tó bẹ́ńbẹ́, àjọ INEC náà wà níkàlẹ̀ láti jókòó sọ̀rọ̀ náà o. Àgbọ́ wípé ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló pe láti rí pé ètò tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò wáyé láìsí wàhálà tàbí kọ́nu kọ́ ọ̀kankan ló ṣe pàtàkì báyìí láti pé àjọ INEC pẹ̀lú àwọn àjọ míì léyìí tó ń rí sí ìkànnì nílẹ̀ yìí ni wọ́n ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ọba àlàyé náà o. Ẹni tí ń ṣe adarí fún àwọn lọ́balọ́ba lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn Alhaji Saad Abubakar ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọba àlàyé ti ṣetán láti rí pé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ INEC náà o. Ẹni tó tún jẹ́ ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì ìyẹn Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì tí Ilé Ifẹ̀ náà tún jẹ́ kó di mímọ̀ wípé àwọn ọba àlàyé yóò rí pọ̀ tó ní ṣe pẹ̀lú àìsí wàhálà tàbí ìdààmú kankan làwọn yóò rí pé ó wáyé ní ìgbà tó bá ń dìbò lọ́dún 2023 bákan náà. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ti wá oògùn lẹ́yìn tó ń rí sí àrùn kan tí a mọ̀ sí ṣẹ̀jẹ̀dọ̀lẹ̀ o. Ìjọba náà ló ń jẹ́ kó di mímọ̀ báyìí láti ẹnu ilé-iṣẹ́ lẹ́yìn tó ń rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú oògùn tó ń ti ìdàgbàsókè nílẹ̀ yìí wípé ó pọn dandan fún ọmọ Nàìjíríà láti mọ̀ wípé ilé-iṣẹ́ ọ̀hún ló ti wá àwọn nǹkan kan kún méjì láti pé ohun tó ní ṣe pẹ̀lú oògùn yìí ló wà ní ìkàlẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà Adeleke Mamora Ló ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn oníròyìn ní ìgbà tó ń sọ̀rọ̀ lánàá ọjọ́ Ajé, ọjọ́ 12 oṣù kejìlá ọdún 2022. A gbọ́ pé Mamora náà ló ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn ewé kan tó ń tẹ gbòmíì làwọn kó papọ̀ láti ṣe iṣẹ́ náà kí nǹkan lè ṣẹnure, káwọn lè rí oògùn lẹ́yìn táwọn nílò fún àwọn tó ní àrùn ṣẹ̀jẹ̀dọ̀lẹ́ náà. Nnamdi Kanu lẹ́yìn tí ń ṣe adarí fún ẹgbẹ́ tí a mọ̀ sí IPOB lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí ló mà ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí wọ́n ti ṣe ń pa àwọn èèyàn tó ń ti bíba nǹkan ìní àwọn èèyàn jẹ́ lápá gúúsù ìlà oòrùn náà o. A gbọ́ wípé ìròyìn náà ló jáde láti ẹni tí ń ṣe agbẹjọ́rò rẹ̀, ìyẹn Aloy Ejimakor, wípé ẹni tí ń ṣe Nnamdi Kanu náà ló padà wá sọ̀rọ̀ tó sì mírí lẹ́yìn ìgbà tó gbọ́ròyìn náà nínú àkóló àjọ DSS léyìí tó wà o. Ẹni tí ń ṣe Ejimakor ló wá ń jẹ́ kó di mímọ̀ pé wàhálà léyìí tó wà lápá gúúsù ìlà oòrùn ló jẹ́ ohun tó ń kọ bàbá náà nínú tó sì ń bà nínú jẹ́ lọ́pọ̀lọpọ̀. Ó pé ẹni tí ń ṣe Nnamdi Kanu náà tó wá ń jẹ́ kó di mímọ̀ pé kí wọ́n jẹ́ kó gun sinmi, kí wọ́n sì gbé kinní ọ̀hún sí ẹ̀gbẹ́ kan láì jẹ́ pé wọ́n fa wàhálà tó wọ́n ti ìdààmú lágbègbè náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹni tí ó jẹ́ agbẹjọ́rò fún Nnamdi Kanu náà, ìyẹn Ejimakor, làwọn agbébọn náà ya wọ ilé rẹ̀ léyìí tó wà ní ìjọba ìbílẹ̀ Ìdá Ètò ní ìpínlẹ̀ Imo, níbi tí wọ́n ti padà lọ ṣe wàhálà lágbègbè ọ̀dọ̀ tirẹ̀ náà o. Àgbọ̀ pé kódà ilé ọjà kan léyìí tó tún bẹ́ńbẹ́ ni wọ́n tún bàjẹ́ lọ́jọ́ Friday léyìí tó kọjá. Ọmọlẹ́yìn Nnamdi Kanu kan tí a mọ̀ sí Simon Ekpa ló mà ti ń jẹ́ kó di mímọ̀ fún ìjọba àpapọ̀ báyìí pé bí ìjọba àwọn ò bá gbà kí orílẹ̀-èdè Biafra kó máa lọ láìsí wàhálà tàbíjà ni wọn yóò fàyè sílẹ̀ fáwọn láti lọ pẹ̀lú ogun o. A gbọ́ wípé Simon Ekpa náà lẹ́yìn tó wà nílẹ̀ Finland ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ṣetán láti pé ogun bẹ́lẹ̀ kí orílẹ̀-èdè Nàìjíríà kó lè fà wọ́n lẹ̀ káwọn lè máa lọ láìsí pé kò sí wàhálà mọ́ o. Ó pé ilẹ̀ Biafra náà làwọn yóò pé àwọn gbà lọ́wọ́ ìjọba àpapọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, Simon Ekpa náà ti kọ́ pàṣẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí wípé ọjọ́ 5 gbáko lẹ́nikẹ́ni ò fi gbọdọ̀ jáde lápá gúúsù ìlà oòrùn lórílẹ̀‐èdè Nàìjíríà o, lẹ́yìn tí ẹgbẹ́ IPOB ti ń padà ń jẹ́ kó di mímọ̀ páwọn ò lọ́wọ́ sí irú ìfẹ́ ìpè bẹ́ẹ̀ o. Ìròyìn náà ló wá tẹ̀wájú báyìí pé Simon Ekpa náà nínú ìròyìn lẹ́yìn tó fi léde lórí ti ẹ̀rọ Twitter rẹ̀ ló ti ń jẹ́ kó di mímọ̀ wípé kí ọdún 2023 ó tó dé, ilẹ̀ tí a mọ̀ sí ti Biafra ni yóò yapa kúrò lára torílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn agbébọn kan ti ṣe ìkọlù báyìí sí ìpínlẹ̀ Ògùn ní ìgbà tí wọ́n padà pa ẹnìkan ṣàwọn méjì míì léṣe o. A gbọ́ wípé àwọn agbébọn kan ni wọ́n ṣàdédé ya wọ agbègbè tí a mọ̀ sí Arépo ní Fádùnsí ní Ìjókòó ní ìjọba ìbílẹ̀ Ifọ̀, níbi tí wọ́n ti padà yin ìbọn pa ẹnìkan tí a mọ̀ sí Kùdùsì lẹ́yìn tó tún ṣe àwọn bíi méjì míì léṣe. A gbọ́ pé Kùdùsì náà lẹ́yìn tí wọ́n yìnbọn pa ló ń pè ní àfà lágbègbè náà o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ So-Safe Corps lẹ́yìn tó jẹ́ wípé ó padà wà ní agbègbè náà lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ìyẹn Moruf Yusuf, ló ń padà ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ní ìgbà táwọn dé ibi tí wàhálà náà ti ṣẹ̀ làwọn ti ṣe àdédé fi ọwọ́ òfin mẹ́yẹ̀ kan lẹ́yìn tó pé òun náà wà lára àwọn olè lẹ́yìn tó ṣiṣẹ́ ẹ̀bí náà tí wọ́n pè ní Joseph Michael o. Wọ́n pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé lọ́jọ́ Sunday ní déédéé aago 8 ìrọ̀wọ́ alẹ́. Wọ́n pé bákan náà níṣe ni àwọn àtìláàwí yìí lọ́kọ́kọ́ ya wọ agbègbè náà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n ní pé wọ́n wá jà arákùnrin lẹ́yìn tí gbogbo ayé mọ̀ sí àáfàá náà lólè tí wọ́n sì gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n tún ṣe àwọn míì bíi méjì míì léṣe o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún àjọ So-Safe Corps ní ìpínlẹ̀ Ògùn, ìyẹn Sọjí Ganzallo, ló wá padà ń jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí àwọn ikọ̀ So-Safe Corps náà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn àtìláàwí náà ló jẹ́ pé mẹ́ta nu wọn padà sá lọ pẹ̀lú ọ̀kadà, àmọ́ ẹnìkan lẹ́yìn tọ́wọ́ bá ló ti wà lọ́dọ̀ àwọn báyìí tí òun sì ti pàṣẹ pé kán tètè fọwọ́ òfin kó fi mú àwọn mẹ́ta yòókù. Arákùnrin kan léyìí tó jẹ́ kólẹ̀ kó dọ̀tí kan mà ti ṣàdédé pẹ̀lú míì ní ìpínlẹ̀ Èkó. A gbọ́ wípé ẹbí ẹnìkan léyìí tí a mọ̀ sí Àbáyọ̀mí Owóṣẹ́ni tí ò ju ọmọ ọdún 48 lọ.
Ṣùgbọ́n tó ń fọ mọ́tò ló mà jẹ́ pé wọ́n ti padà pa báyìí lẹ́yìn ìgbà tí ẹnìkan tí a mọ̀ sí Wàsíù Adéyì lẹ́yìn tẹ́ pé ó padà lọ gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní àdúgbò kan tí a mọ̀ sí Babalọ́lá ní ojúnà Freedom lẹ́yìn tó ń bẹ̀ ní ìlú Lẹ́kí ní ìpínlẹ̀ Èkó. Àgbọ́ báyìí wípé Àbáyọ̀mí náà lẹ́pẹ́ òun àti Adéyì náà ló pẹ̀ níjà lẹ́yìn ìgbà tí wàhálà kan wáyé láàrin wọn o. Wọ́n pe Adéyì ló ṣàdédé yọ ọ̀bẹ tí ẹni tí a mọ̀ sí Àbáyọ̀mí tó fi sígun lọ́wọ́ ìdí o. Ẹni tí ń ṣe ọmọ rẹ̀ ìyẹn Àbíọ́dún ló padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé èyí ló wáyé ní oṣù kejìlá ọjọ́ kìíní ọdún 2022. Ó pé ẹnìkan ló ṣàdédé wá pè òun níbi tí òun ti ń ṣiṣẹ́ láti tètè wá ohun tó ṣẹlẹ̀ sí bàbá òun. Ó ní kété ní ìgbà tí òun yóò débẹ̀, òun ti pé bàbá òun ti wà nínú ọ̀gbàrá ẹ̀jẹ̀ pẹ̀lú ọ̀bẹ lọ́wọ́ ìdí rẹ̀ o. Èyí ló wá padà wá fà á tí wọ́n fi wá gbé ọ̀rọ̀ náà lọ sí iléeṣẹ́ ọlọ́pàá léyìí tó ń bẹ ní ìlú Lẹ́kí bákan náà. Wọ́n pé lẹ́yìn rẹ̀ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá ló ti padà wá fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí lórí ọ̀rọ̀ náà. Ilé ẹjọ́ kan ti padà pàṣẹ báyìí pé kó lọ yẹgi fún àwọn mẹ́rin kan léyìí tí wọ́n jalè tí wọ́n sì tún gbìyànjú láti gbẹ̀mí lẹ́nu àwọn kan ní ìlú Èkìtì o. Àgbẹ̀ pé ilé ẹjọ́ kan léyìí tó fìdí kalẹ̀ sí ìlú Èkìtì ló ti pa láṣẹ báyìí wípé àwọn kan tí a mọ̀ sí Òjó Àjàyí tí ò ju ọmọ ọdún 22 lọ, Matthew Ọ̀sálẹ́dẹ́ léyìí tí ò ju ọmọ ọdún 23 lọ, Adébísí Ògúndáre tí ò ju ọmọ ọdún 23 lọ, Bùsáyọ̀ Adéníyì tí ò ju ọmọ ọdún 23 lọ bákan náà ni kí wọ́n tètè yọ yẹgi fún báyìí látàrí wàhálà tí wọ́n ti ìdààmú lẹ́yìn tí wọ́n fà lágbègbè náà o. Wọ́n pé ẹ̀sùn olè jíjà tí wọ́n ti ẹ̀sùn gbígbìyànjú àti pànìyàn ni wọ́n fi kàn wọ́n. Ìròyìn ṣàlàyé wípé ẹni tí ń ṣe adájọ́ lórí ẹjọ́ náà ìyẹn Bámidélé Ọmọ́tọ̀ṣọ́ ló ti ń jókòó lórí ẹjọ́ náà láti oṣù kẹjọ ọjọ́ 24 ọdún 2022 tí 2020 tí wọ́n sì fi ẹ̀sùn bíi méje kọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà. Ìròyìn ṣàlàyé báyìí wípé àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí ni wọ́n gbìyànjú láti pa ẹnìkan tí a mọ̀ sí Ọlájídé Babátúndé. Lẹ́yìn rẹ̀yìn wọ́n tún gbìyànjú láti lọ jí ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ àwọn míì o. Ìròyìn ṣàlàyé pé àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ni wọ́n tún jẹ́ ọmọ lẹ́gbẹ́ òkùnkùn. Bákan náà wọ́n pé lẹ́yìn tí àwọn ọlọ́pàá padà ráwọ́ tó wọn, àwọn nǹkan tó bá lọ́wọ́ wọn náà ni ìbọn, àáké, àdá tóun ti nǹkan míì bíi ọ̀bẹ àti àwọn ọ̀rọ̀ ìléwọ́ ẹlòmíì tóun ti ilẹ̀kọ̀rùn, ilẹ̀kẹ̀ ọwọ́ àti owó lè tó ẹgbẹ̀rún lọ́nà 30 níye o. Àgbọ́ báyìí pé ọ̀kan lára àwọn eléyìí tí ó padà wá sọ fún ilé ẹjọ́ ìyẹn Joshua Ige wípé àwọn tí láàwí yìí ni wọ́n ṣàdédé ya wọ ọ̀dọ̀ òun lẹ́yìn ìgbà tí wọ́n ṣe oró kan fún òun ní ibi tí òun wà o, tí wọ́n sì yọ̀bọ̀n sí òun bákan náà. Ìròyìn ṣàlàyé pé ẹni tí ń ṣe adájọ́ léyìí tó wà lórí ẹjọ́ náà ló ń padà wá ń pa láṣẹ báyìí pé òun rán wọn lọ sí ẹ̀wọ̀n gbére. Bákan náà sì rèé tó fún wọn ní ẹ̀wọ̀n ọdún 7 bákan náà, tó sì ń gbà ládùúrà fún wọn pé Elédùmarè yóò ṣọ́ ẹ̀mí wọn lẹ́yìn tó bá dọ̀run o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè Amẹ́ríkà ti ń jẹ́ kó di mímọ̀ báyìí lánàá ọjọ́ Ajé wípé àwọn ṣetán láti fowó rọ̀gùnrọ̀gùn léyìí tó tó bíi bílíọ̀nù 55 dọ́là ránṣẹ́ báyìí sáwọn orílẹ̀-èdè adúláwọ̀ láti ṣe ìtọ́jú tóun ti ìdàgbàsókè fáwọn ilẹ̀ wọn o. Wọ́n pé owó náà làwọn yóò fi ṣèrànwọ́ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìlera tóun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò àtàwọn nǹkan míì pátápátá láàrin ọdún 3 o. Wọ́n pé owó yìí bákan náà yóò tún rí sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé léyìí tó ti dẹnu kọlẹ̀ pátápátá láwọn apá ibìkan ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn ṣàlàyé báyìí pé ọ̀gá àgbà kan léyìí tó ń bẹ nílẹ̀ náà ìyẹn Jake Sullivan ló ń padà wá ń fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ìgbésẹ̀ yìí làwọn fẹ́ gbé láti pé ilẹ̀ adúláwọ̀ ló padà wà lókè láàrin ọdún 3 lẹ́yìn tí àwọn yóò gbé owó náà o. Ó pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ náà lẹ́yìn tí àwọn yóò tún sọ lọ́yẹ́ pé ààrẹ Biden ni yóò sọ fáwọn ààrẹ pátápátá lẹ́yìn tí wọ́n ti pè láti jókòó ṣe ìpàdé pọ̀. Nínú ìròyìn eré ìdárayá, adarí ayò lórí pápá kan lọ́mà ti nàka ilé sí báyìí lẹ́yìn ìgbà tí ó yọ káàdì ìkìlọ̀ bíi 15 fún ikọ̀ agbábọ́ọ̀lù kan lórí pápá. Àgbọ́ báyìí wípé adarí ayò náà Tá a mọ̀ sí Mateu Lahoz ló mà jẹ́ pé wọ́n ti padà nàka ilé fún báyìí lẹ́yìn ìgbà tí ó yọ àwọn káàdì ìkìlọ̀ lè tó tó bíi 15 nínú ìdíje FIFA lẹ́yìn tó ń lọ lọ́wọ́ nílẹ̀ Qatar báyìí láàrin Argentina tó ti Netherlands bákan náà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ikọ̀ Argentina ló padà ní Netherlands náà lámì 4-3 o, ní ìgbà tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní gbá bọ́ọ̀lù náà láàrin ìṣẹ́jú lè tó tó bíi 90 níye ló mà jẹ́ wípé ẹni tí ó jẹ́ adarí náà ni ó ṣàdédé yọ káàdì ìkìlọ̀ lé tó tó bíi 13 fún àwọn ikọ̀ náà kó di pé ó wá padà yọ méjì tó kù lẹ́yìn rẹ̀ yìí o. Àgbọ́ báyìí wípé ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù Lionel Messi ló padà wá ń sọ̀rọ̀ wípé ó yẹ kí àjọ FIFA kó tètè gbé ìgbésẹ̀ lórí adarí ayò bẹ́ẹ̀ o. Ìròyìn tẹ̀wájú wípé ikọ̀ lẹ́yìn tí a mọ̀ sí Argentina náà ni yóò máa wákò pẹ̀lú ti Croatia, lẹ́yìn ìgbà tí ikọ̀ tí a mọ̀ sí ti Morocco yóò máa wákò bákan náà pẹ̀lú ti Faransé o. Láàrin ọjọ́ Wednesday, ìròyìn náà ló wá tẹ̀wájú pé ẹnikẹ́ni lẹ́yìn tó wá padà gbégbá orókè láàrin àwọn ikọ̀ yìí ni yóò padà lọ gbá bọ́ọ̀lù lọ́jọ́ Sunday ní ọjọ́ 18 oṣù ọdún 2022 lẹ́yìn tí a wà yìí bákan náà. Ìròyìn náà ló wá ń jẹ́ kó di mímọ̀ wípé adarí ayò náà ni wọ́n ti padà yọkọ̀ rẹ̀ kúrò láàrin àwọn léyìí tí yẹ kó darí ayò fún ayò bíi mẹ́ta ìyókù. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ̀lé Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé o láti pè wá fún ìpolówó ọjà. Kí n tó máa lọ, ẹgbọ́n kókó ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Muhammadu Buhari ti padà rọ àjọ INEC báyìí tó ń ti àjọ lẹ́yìn tí ń rí sí ìka ènìyàn láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọ̀bàlàyé nílẹ̀ yìí. Ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ti pé àwọn ti wójútùú pẹ̀lú oògùn sí àrùn tí a mọ̀ sí sẹ̀jẹ̀dọ̀lẹ̀. Nnamdi Kanu ti padà bẹnu àtẹ́lu ìpànìyàn lẹ́yìn tó ń wáyé lápá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé orílẹ̀-èdè Amẹ́ríkà sọ pé àwọn ṣetán báyìí láti kówó rọ́gùn lé ètò tó bíi bílíọ̀nù 55 dọ́là níye fáwọn ilẹ̀ adúláwọ̀ fún ìdàgbàsókè o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín bákan náà wípé adarí ayò lórí pápá kan ló ti padà fọ̀nà lé hàn lẹ́yìn ìgbà tí ó yọ káàdì bíi 15 níye fún àwọn agbábọ́ọ̀lù lórí pápá nínú eré ìdíje tí FIFA lẹ́yìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Qatar o. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi títí gbà míì, oorun re la ó sùn o.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV.